Gbogbo ta kọ́lé ni tó jẹ́ ìmọ̀ràn náà ni wípé ẹ jẹ́ a dá màlẹ́kà wa mọ̀, ẹ jẹ́ a dá áńgẹ́lì wa mọ̀, ẹ má jẹ́ ká ṣìwàwù, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ti sọ màlẹ́kà ẹ̀ nù nípa ọ̀rọ̀ sísọ, ìwà wíwù, ìṣesí àti ìmúra ni màlẹ́kà ẹ̀ ti bínú fi sílẹ̀, torí pé kò gbọ́ correction, tó ti bínú fi sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ṣàkíyèsí màlẹ́kà wa, ẹ jẹ́ àdìmú ṣinṣin. Ó lè wà nínú ọmọ, ó lè wà nínú ìyàwó, ọkọ ni, ẹ̀gbọ́n, àbúrò, ẹni tí à ń bá ṣiṣẹ́, alágbàṣe ènìyàn. Ó lè jẹ́ tenant, ó lè jẹ́ landlord, ó lè jẹ́ tá à ń bá rajà ni màlẹ́kà máa jẹ́. Ṣùgbọ́n tá a bá ti lè mọ̀ pé màlẹ́kà wa ni, ẹ jẹ́ a ṣe kí ni, ká dìímú ṣinṣin, torí pé ó ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa nìyẹn. Ẹ má jẹ́ ká wá fi ìwà àbí ìṣe kí a fi ṣe kí ni, kí a fi lè dànù.